Ilé àkọ́kù ní Jamiu mú ọmọ ọdún 9 lọ, ó sì fipá bá a láṣepọ̀ ńìlọrin. Ọwọ́ ẹ̀ṣọ́ aláàbò Civil Defence ìpínlẹ̀ Kwara ti tẹ ọmọkùnrin ẹni ọdún 19 kan, Jamiu Akande, lórí ẹ̀sùn pé ó fipá bá ọmọ kékeré kan lò pọ̀. Agbègbè Pàkátà nílùú Ìlọrin la gbọ́ pé Jamiu ti ń fipá bá ọmọdébìnrin yìí lò pọ̀ lẹ́yìn tó bá ti ránṣẹ́ pé kó lọ́ọ́ bá òun ra búrẹ́dì wá. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró àjọ Civil Defence ní Kwara, ASC Ayọ̀ọ́lá Michael Ṣọlá, fi síta lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 18 oṣù kẹrin ọdún 2024 yìí, èyí tó tẹ Aláròyé lọ́wọ́, ló ti sọ pé ọwọ́ àwọn ti tẹ Jamiu Akande, ẹni ọdún 19, tó fipá bá ọmọ ọdún 9 kan lò pọ̀ lágbègbè Pàkátà nílùú Ìlọrin. Ó tẹ̀síwájú pé arábìnrin kan, Alhaja Yusuf Mariam Jọkẹ́, tó ń gbé ní agboolé Babareke lágbègbè Ìpátá Ọlọ́jẹ́ nílùú Ìlọrin ló mú ẹ̀sùn lọ sí ọ́fíìsì iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ àwọn obìnrin nípínlẹ̀ Kwara, Ministry of Women Affairs, lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 16 oṣù kẹrin yìí pé Jamiu ti fipá bá ọmọdébìnrin ẹni ọdún 9 kan láṣepọ̀ ní ilé àkọ́kù kan lẹ́yìn tó fi búrẹ́dì tán. Ayọ̀ọ́lá ní èyí ló ṣokùnfà bí wọ́n ṣe lọ́ọ́ mú Jamiu, tó sì jẹ́wọ́ pé lóòótọ́ ni òun ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọmọdébìnrin náà. Ó ní ìwádìí ń tẹ̀síwájú, ìrètí sì wà pé Jamiu yóò fojú ba ilé-ẹjọ́ láìpẹ́ rárá. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.